Ìròyìn tó tẹ tẹlifíṣàn Yorùbá Tòótọ́ lọ́wọ́ òun ni wípé àwọn gbajúmọ̀ òṣèré tíátà àtàwọn tó súnmọ́ gbajúgbajà òṣèré tíátà aláwàdà ní Alàgbà James Ọlárẹ̀wájú Omiyinka, ẹni tọ́pọ̀ èèyàn mọ̀ sí Bàbá Ìjẹ̀ṣà, tó wà nínú ọgbà ẹ̀wọ̀n Kirikiri, wọ́n mà ti pa ọkùnrin náà tì ó, tó sì jẹ́ pé òun nìkan ni wọ́n ló ń dá bùkátà ayé ẹ̀ gbé. Ẹ rántí pé lọ́dún tó kọjá ìní ilé-ẹjọ́ ló ju Bàbá Ìjẹ̀ṣà sí ẹ̀wọ̀n ọdún 16, 16 years, lórí ẹ̀sùn pé ó ṣe ọmọdé níṣekúṣe, ó bá a lò pọ̀ lọ́nà àìtọ́. Ẹ rántí pé ní nǹkan bí ọdún 2 sẹ́yìn ìhun ni gbajúmọ̀ obìnrin adẹ́rìn-pòṣónú ni Princess ni ló fẹ̀sùn kan Bàbá Ìjẹ̀ṣà pé ó ṣe ọmọ tó ń gbàtọ́ ní ìṣekúṣe ní ilé òun ní ìpínlẹ̀ Èkó. Níṣe ni ọ̀rọ̀ yìí di ariwo ńlá tí gbajúmọ̀ òṣèrébìnrin ilẹ̀ Yorùbá ni Ìyábọ̀ Òjó náà gba ọ̀nà náà sórí, tó sì ń lérí pé bó ṣe kó ń ta ilé òun àti gbogbo dúkìá òun, òun yóò rí i pé Bàbá Ìjẹ̀ṣà padà ṣẹ̀wọ̀n lórí ọ̀rọ̀ náà. Ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà yìí ó padà fọ́ agboolé òṣèré tíátà Yorùbá sí méjì, tó jẹ́ pé báwọn kan ṣe ń ṣàtìlẹ́yìn fún àwọn Ìyábọ̀ Òjó ni làwọn kan ń ṣàtìlẹ́yìn fún Bàbá Ìjẹ̀ṣà. Lára àwọn tó ṣàtìlẹ́yìn fún Bàbá Ìjẹ̀ṣà ó ní gbajúmọ̀ òṣèrékùnrin ní Yomi Fábíyì, tó sì jẹ́ pé ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà dá ìjà ńlá sílẹ̀ láàrin òun àti Ìyábọ̀ Òjó. Ní báyìí, lẹ́yìn tí ilé-ẹjọ́ ti ju Bàbá Ìjẹ̀ṣà sí ẹ̀wọ̀n ọdún 16, ohun tí Yomi Fábíyì àtàwọn èèyàn sọ ni pé yóò pe ẹjọ́ kòtẹ́milọ́rùn láti jẹ́ kó bọ́ nínú wàhálà náà. Ṣùgbọ́n o, láti ọdún tó kọjá tó mà ti dá ẹjọ́ yìí, kò má sẹ́ni tó rí kí Bàbá Ìjẹ̀ṣà pe ẹjọ́ kòtẹ́milọ́rùn o. Nígbà tó ń bá wa sọ̀rọ̀, ọ̀kan pàtàkì lára àwọn tó súnmọ́ Bàbá Ìjẹ̀ṣà ó jẹ́ kó di mọ̀ pé gbogbo àwọn tí Bàbá Ìjẹ̀ṣà gbọ́kànlé tí wọ́n ti ń lérí tán ń lérí dogúndọ̀gbọ̀n fún ọ̀nà mà ti pààtì báyìí o. Ẹni náà ní béèyàn bá rí Bàbá Ìjẹ̀ṣà nínú kirikiri báyìí, níṣẹ́ ló mà ti gba kádàrá, tó sì ti pinnu pé bóyá bí àyànmọ́ òun ṣe yàn án ni pé òun yóò lo ọdún 16 tí ilé-ẹjọ́ dá fóun nínú ọgbà ẹ̀wọ̀n náà. Àti ẹ̀ gbọ́ pé níṣe ni ọkàn Bàbá Ìjẹ̀ṣà ń bàjẹ́ gidigidi, nítorí tí wọ́n ló gbàgbọ́ wípé pẹ̀lú bí òun ṣe jẹ́ gbajúmọ̀ tó, tóun tún ní àwọn gbajúmọ̀ òṣèré tíátà lẹ́yìn, ó yẹ kí wọ́n tiẹ̀ lè pawọ́pọ̀ kí wọ́n bọ̀ wọ́n àwọn agbẹjọ́rò èyí tí wọn yóò ṣiṣẹ́ papọ̀ láti pe ẹjọ́ kòtẹ́milọ́rùn tóun yóò fi bọ́. Ẹni náà tó fàṣírí pamọ́ fún tẹlifíṣàn Yorùbá Tòótọ́ ni kí ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà má tiẹ̀ lọ padà dàbí gbajúmọ̀ òṣèrékùnrin ni ìyún Ṣeun Ẹ̀gbẹ̀gbẹ́, tó jẹ́ pé bọ́n ṣe ju òun náà sí ọgbà ẹ̀wọ̀n tí wọ́n fún un ní bẹ́ẹ̀lì, ìní kò rẹ́ni gba bẹ́ẹ̀lì ẹ̀ títí tí àsìkò ẹ̀wọ̀n ẹ̀ tó fi pé. Ní báyìí o, wọ́n ní Bàbá Ìjẹ̀ṣà wọ́n ti pa á tì nínú ọgbà ẹ̀wọ̀n Kirikiri o, tí wọ́n sì ní òun ló ń dá àgbélébùú ara ẹ̀ gbé báyìí.